الحمد لله رب العالمين، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run mọ́ṣá bá ní ṣàlékún kí Ànábì àti àwọn tí ó bá tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam látòrí àwọn sàhábà títí káàkiri gbogbo mùsùlùmí pátápátá. A kí gbogbo wa pé a kú oṣù Ramadan èyí tí gbogbo wa náà tí a wà nínú rẹ̀ yìí. Abẹ́lẹ́wọ̀n Ọba subhanahu wa ta'ala, òbí tí a ń ṣe níjọsìn nínú rẹ̀, Ọlọ́run má ṣáà gbà níjọsìn lọ́wọ́ wa, kó má dàlù wá láyà, kó wá jẹ́ àṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, kó ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fún wa níbi èyí tí a ti ṣe àṣìṣe nínú rẹ̀. Naam, èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ ìṣítí fún èmi àti ẹ, òun náà nípa ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tí gbogbo wa náà máa ń kà lójoojúmọ́. Ó fẹ́ kéré tán nínú ẹni tó pe ara rẹ̀ ní mùsùlùmí, tó sì ń mójútẹ́sìn tó fi ń pe ara rẹ̀ ní mùsùlùmí, yóò mẹ́nu bà ááyà yìí ní ẹ̀mẹ́ 17 lójúmọ́. Bá a ṣe wá ń ka ááyà yìí, ṣọ́pọ̀lọpọ̀ wa náà là ń ronú sí i, ṣọ́pọ̀lọpọ̀ wa náà la tún fi ń ṣiṣẹ́ ṣe bá a ṣe ń kà á tó. Kí ni ááyà náà? Òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó fi bẹ̀rẹ̀ Suratul Fatiha, tó yẹ kó náà ló tún fi bẹ̀rẹ̀ gbogbo àwọn ááyà Al-Qur'ani tó kù, gbogbo àwọn súrà tó kù. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala sọ pé bisimilahi Rahman rahim. Ọlọ́run Ọba ó ń kọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam lẹ́kọ̀ọ́. Ó ní bisimilahi Rahman rahim, ìwọ ànábì tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan, wá ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lórí nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀. Gbogbo iṣẹ́ tó bá ti fẹ́ ṣe, ìwọ ànábì sallallahu alayhi wa sallam, wá ìrànlọ́wọ́, wá ìkún lọ́wọ́ Ọlọ́run Ọba lórí rẹ̀. Tọ́lọ́run bá wá ń kọ́ ànábì lẹ́kọ̀ọ́ nípa eléyìí, ó ń túmọ̀ sí pé èmi àti ẹ náà ta láǹtẹ̀ náà bí Muhammad sallallahu alayhi wa sallam, torí àlè dọ́dọ̀ Ọlọ́run Ọba àfi ká gba bánábì náà ṣe gbà á, àfi kí àwa náà mú ẹ̀kọ́ yìí. Tó túmọ̀ sí gbogbo ká fẹ́ bẹ̀rẹ̀, ká máa bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim, ká máa bẹ̀rẹ̀ pẹ̀lú pé à ń wá ìkún lọ́wọ́ Ọlọ́run Ọba, à ń wá ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba. Eléyìí tọ́lọ́run fi bẹ̀rẹ̀ áyà yìí, Ọlọ́run tún wá fi kò tún wá parí ẹ̀ síbi, Ọlọ́run tún wá ní pé arrahman rahim, arrahman arrahim. Ọlọ́run Ọba ní pé Ọlọ́run Ọba ta ní kó mọ́ wá ìrànlọ́wọ́ pẹ̀lú rẹ̀ lórí ọ̀tọ́ fi ṣe yìí, arrahman ni ọba tó jẹ́ sí pé ìkẹ́ rẹ̀ kún kẹ́kẹ́ ni, ọba oníkẹ́ ni. Àwọn àfáà ní pé ìtumọ̀ rẹ̀ ní arrahmatul wasi'a, òun náà ni ìkẹ́ Ọlọ́run Ọba, ìkẹ́ tó fẹ̀ tó gbáàyè, tó ń túmọ̀ sí pé ọba ta ni ó máa wá ràn lọ́wọ́ pẹ̀lú rẹ̀ yìí wà nábì Muhammad sallallahu alayhi wa sallam, ọba oníkẹ́ tó fẹ̀ ni, ọba oníkẹ́ tó gbáàyè ni, ọba kẹ́nikẹ́ni ni. Ọlọ́run kò tún wá parí ẹ̀ síbẹ̀, Ọlọ́run tún wá ní pé arrahim. Ọlọ́run Ọba ròyìn ara rẹ̀ pẹ̀lú Rahman, pé ọba oníkẹ́ lòun tí kẹ́ òun sì gbààyè. Ó tún wá ní pé Ọlọ́run òun náà tún ní arrahim, òun náà ní ọba kẹ́nikẹ́ni tí máa ń kẹ́ni tó bá wù nínú àwọn ẹ̀dá rẹ̀. Tá bá kíyèsí ọ̀rọ̀ yìí dáadáa, a rí i pé Ọlọ́run Ọba ròyìn ara rẹ̀ pẹ̀lú ọba oníkẹ́ tó pọ̀. Ọlọ́run tún wá ní kí ọba kẹ́nikẹ́ni lòun tí máa ń kẹ́ni tó bá wù. Arrahimu tó yẹ pé òun náà ló gbẹ̀yìn ááyà yìí, ọba kẹ́nikẹ́ni tí wọ́n ń kẹ́ni tó bá wù ú, túmọ̀ sí pé kò sẹ́nìkan tọ́lọ́run Ọba ó wò kẹ́ lálùkìyámọ̀ ju àwọn mùsùlùmí náà lọ, ju àwọn mùmíní náà lọ. Tọ́lọ́run Ọba ti padà ń sọ nínú ááyà míì náà kí wa kana bil mu'minina Rahima. Ọlọ́run Ọba, ọba tí máa ń kẹ́ àwọn mùmíní ní ìkẹ́ tayé yàtọ̀ sí kẹ́ àlùkìyámọ̀. Bí kẹ́ Ọlọ́run Ọba ṣe fẹ̀ tó láyé, ó lè bá kèfèrí, ó lè bá mùsùlùmí. Lọ́run fi sọ pé ọba tí ọba kí ni ar-rahmatu wasi'a tó fi ròyìn ìgbà tó ń ròyìn ààrẹ pẹ̀lú Rahman, tó yẹ pé ìkẹ́ rẹ̀ tó gbá yẹyẹ, ìkẹ́ rẹ̀ lè bá kèfèrí. Ọlọ́run Ọba ń rọ̀jò Ọlọ́run ọba ń ran òòrùn, Ọlọ́run ọba ń yọ òṣùpá, gbogbo àwọn nǹkan yìí gbogbo wa là ń ṣàǹfààní pẹ̀lú rẹ̀, mùsùlùmí ń ṣàǹfààní pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ náà làwọn kèfèrí náà ń ṣàǹfààní pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n Ar-Rahim, ọba tí wọ́n ń kẹ́ni tó bá wù ú, kò sẹ́nìkan tọ́lọ́run ọba tó tún lè kẹ́ tó wá ti dàlẹ̀ kìyámọ̀ ju àwọn mùsùlùmí náà lọ, ju àwọn mùmíní náà lọ. Ló fi jẹ́ sí pé èmi àti ẹ̀ta láǹpẹ̀ ara mùsùlùmí, àfi ká mójútó ẹ̀sìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala tá à ń ṣe, ká mójútó Ìsìláàmù wa, bí kẹ́ yóò ṣe ní jábọ́ lọ́wọ́ wa, ó dọwọ́ èmi àti ẹ. Báwo la ṣe fẹ́ rí kí Ọlọ́run subhanahu wa ta'ala kìyámọ̀? Òun náà ni ká máa ṣe àwọn nǹkan tó pa á láṣẹ, ká mójútó Ìsìláàmù wa. Àbẹ̀lọ́run ọba subhanahu wa ta'ala ìta ara bá wa sọ ìkójú ṣàǹfààní fún mi àtẹlẹ́yà àtàlẹ̀ kìyámọ̀. Ọlọ́run kó mọ̀ yẹ wá kó nínú kẹrẹ̀ níta yín bí àtàlẹ̀ kìyámọ̀ ni. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Àwọn tẹ̀síwájú lọ́jọ́ mi ọjọ́ rí. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.